Jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Akíkanjú ẹ̀dá kan ni mo mọ̀ tó jẹ́ kì máa ṣọ̀daràn, ìjọba ṣe jẹ́jẹ́. Olóyè Sunday lẹ́ni tí mo mọ̀ tó jẹ́ ajìjàǹgbara Yorùbá tí ò fẹ́rẹ̀ jẹ́, tó ń wí fúnjọba pẹ̀lẹ́yàmẹ̀yà tó gẹ́ ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ní jẹkújẹ. Ẹ má jẹ dágunró, Ìgbòho ṣeré jẹ. Yorùbá ronú, ẹ má fi fẹ́ kún pàjẹ́. DSS lẹ́yìn lẹ́yìn Ìgbòho jẹ́jẹ́, ẹ wọnú gbó lọ kẹ lọ́mọ dàrán fẹ́kùn pàjẹ́. Ìjọba Nàìjà, ẹ má fọwọ́ kan Ìgbòho, orí kì í ṣọ̀daràn criminal, àjìjàgbara ṣóhun ló ń jà fẹ́tọ̀ ọmọ Yorùbá. Ẹ mọ̀ wọn ọ̀daràn Ìgbòho ṣàlẹ̀ ń dúró mọ́ ọmọ Yorùbá. Ẹ ronú, àsìkò ti tó kárẹ̀lé. Ẹ má jọ fi wá ṣẹ̀rú mọ́, ẹ tì í lẹ́yìn Ìgbòho kápá ọ̀tá ó má.
Tó Kárelé, Ìgbòho kì í ṣe ọ̀daràn. Ìgbòho is not a criminal. Ṣùgbọ́n tó yà ní lẹ́nu ni pé ìjọba Nàìjíríà, wọ́n sọ di àtìkó nílùú tí a bí sí, nílùú bàbá rẹ̀. Ìgbòho Òòṣà Sunday ọmọ Adéyẹmọ, bàbá Dami. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ètò kan ní lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, tó ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ètò kan ní tó ń ké tantan wípé kí Yorùbá ó má ṣẹrú. Ètò kan ní tó jẹ́ pé Fúlàní agbénipa, ibẹ̀ la ti ń sọ̀rọ̀ wọn wípé dandan o, àfi kí wọ́n fi Yorùbá lọ́rùn sílẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò yìí lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, BGI TV. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, ẹ̀ ń wò wá lórí ìkànnì Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ ẹ bá wa tẹ̀ fẹ́yìn tẹ́ ẹ tí follow wa. Bákan náà nípa ẹ̀yin tẹ́ ń wò wá lórí Instagram live and direct, a wà lórí ìkànnì Gbàgede Ìmọ̀ _22, ibẹ̀ la wà o. Ẹ wá bá wa buwọ́ lu follow ń bẹ̀, kẹ́ tẹ̀lé wa. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ ń wò wá lórí ìkànnì YouTube, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ tẹ̀lé wa. Oríṣiríṣi complain ló ti ń wá lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube pé ẹ kì í rí notification, ẹ kì í mọ̀ tá a bá bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ́fà o, ẹ subscribe nìkan ò tí ì tó o. Àmì aago tó wà ń bẹ̀ tí wọ́n ń pè ní notification bell, àfi kẹ́ ẹ tẹ̀. Títẹ̀ nìkan ò tún wá tó. Bẹ́ẹ̀ bá ti tẹ notification bell yìí, ẹ rí ibi tí wọ́n kọ ALL, all, ẹ rí ń bẹ̀, ẹ tẹ̀ yẹn náà. Tẹ́ ẹ bá tí tẹ̀ yẹn náà, ẹ tí ì lè gba notification gbogbo iṣẹ́ tá a bá ń ṣe. Ṣùgbọ́n tẹ́ bá ti tẹ all, ẹ̀ẹ̀kan ṣokán náà máa fún yín notification. Torí àwọn kan sọ pé àti ìgbà tẹ́lẹ̀ àárí gbà mọ́, àárí bẹ́ẹ̀ torí pé ẹ tẹ all. YouTube á kàn máa select tó máa gbé wá ní tẹ́ ẹ bá ti tẹ all. Ṣùgbọ́n tẹ́ bá ti tẹ all, ALL, nígbà tẹ́ bá tẹ aago yẹn tán, ẹ rí ALL lókè, ẹ click ẹ̀. Táyé òfin ní jáyé mọ́.
Tí n bá sì ń ṣe fídíò àbí tẹ́nikẹ́ni ń ṣe fídíò nu channel wa, ẹ máa rí wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ tẹ follow lórí Facebook, tẹ́ ẹ̀ follow wa, ẹ lè máa rí notification wa o. Bó ṣe rí nìyẹn. Ó yá, ẹ má jẹ́ àsọ léyà ká má sọ dílé pẹ́ ní pápápá bíi tí wọ́n ṣe ní pápá. Ó yá, ẹ jẹ́ ká gbé agbada tòní kaná, ká jọ sí ọbẹ̀ náà. Ní ọ̀dọ̀ tàwa tá a fẹ́ràn Yorùbá, ọbẹ̀ aládùn ni ó jẹ́. Àmọ́ ẹ̀rọ àwọn ọ̀tá Yorùbá kó náà lè máa sọ Yorùbá lẹ́nu, ọbẹ̀ tó kan tó korò lẹ́nu bíi jogbo òun náà ni ó jẹ́ lẹ́nu wọn, torí pé Yorùbá ní òtítọ́ ọ̀rọ̀ ó máa ń korò lára ni. Tó ọ̀pọ̀lọpọ̀ ló ti ń pè mí látijọ́ yìí pé a kàn gbọ́ pé wọ́n release Olóyè Ìgbòho ni, a gbọ́ nǹkan kan lẹ́nu wọn àti ẹ̀rí wọn, ẹlòmíì ò rí fídíò wọn wò. Ṣe rí, ẹ jẹ́ kí kinní kan yé wa Nàìjíríà lónìí. Ibi tílùú ìdélé nìyí, a ní láti understand àwọn nǹkan kan, káwọn nǹkan kan kọ́ yé wa. Yorùbá lọ̀tá ara wọn o. Kí ni mo wí? Yorùbá ni ọ̀tá ara wa. Kòkòrò tí sì ń jẹ̀gbà, ìdí ìgbà ló wà. Àwọn tí wọ́n kó bólóyè Ìgbòho gangan tí wọ́n fẹ́ kó kú, mo fọlọ́run búra, Yorùbá ló pọ̀ jù nú wọn. Àwọn tó fẹ́ kó lọ àrìn là, kó rìn lọ, káwọn má rí mọ́, kán má gbọ́ nǹkan kan pa ẹ̀ mọ́, ọmọ Yorùbá ló pọ̀ jù nú wọn. Kí wá nídìí? Àwọn tó jẹ́ pé ntólóyè Ìgbòho ń ṣe ń ká wọn lára, ntólóyè Ìgbòho ń ṣe ń ba business wọn jẹ́, ntólóyè Ìgbòho ń ṣe ó ń dínà jẹ tiwọn, àwọn ń rí jẹ, wọ́n ń rí mu nínú Nàìjíríà ni. Irú àwọn ẹni bẹ́ẹ̀, wọn ò ní nífẹ̀ẹ́ sí tí Ìgbòho ń ṣe, kódà tó fi dórí ọba míì. Ló ṣe jẹ́ pé gbàrà tí wọ́n gbé Ìgbòho, ẹ̀ ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn. Ẹlòmíì ní ọ̀rọ̀ ẹ̀ ti pọ̀ jù ní, ó ń bú àwọn èèyàn jù ní. Ṣóun ló máa kọ́ ṣe bẹ́ẹ̀? Ṣóun ló máa kọ́ ṣe bẹ́ẹ̀? Àìmọye olóṣèlú tí wọ́n máa búra wọn, tó máa lálé ara wọn, at the end of the day, ẹ̀ torí wọn tó tún máa súnmọ́ra wọn, tó tún máa bára wọn ṣe, nítorí pé tó kun àwọn ni pé báwo làwọn ṣe máa remain nípò tí wọ́n wà yìí. Wọ́n wá máa pòwe pé there is no permanent enemy in politics. Kí ló wá dé tí permanent enemy máa wà láàrin àwa Yorùbá, tó jẹ́ pé tó bá ń sòdodo lórí ọ̀rọ̀ Yorùbá la fẹ́ kó kú? Awólọ́wọ̀ dìde, ó sòdodo. Ìjà tóun náà jà ní kí Yorùbá kò lóko ẹrú. Ọmọ Yorùbá ló ṣe pa o, kódà Yorùbá ló jù sẹ́wọ̀n. Abíọ́lá ńkọ́? Òun náà tún dìde. Ìgbà tí wọ́n ti rí, táwọn kan ti rí, púpọ̀ ní wọn náà lè ní ti dolóògbé, tó ti ń pè wọ́n pé ẹrù yín tó wà lórí omi, ẹ lọ gbé wọlé o, kò ní sáyè nǹkan báyìí báyìí mọ́ o tó ń bá di president o, torí bínú ẹ̀ ṣe rí. Wọ́n ti rí pé léyìí Yorùbá bọ́ lóko ẹrú lọ́dọ̀ eléyìí tó ń bá bọ́ ẹ̀hún, wọ́n ṣe pa wá láì Yorùbá ló ṣe pa wọ́n tí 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 tó fi tì pa ni. Wọ́n ya tì dẹ́nu kú, wọ́n ya yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. Àti ẹ̀rí kan tó tún mú yàwó tó fẹ́, ó fún lọ́mọ. Abíọ́lá máa fẹ́ o, ìyẹn dẹ̀ bímọ fábíọ́lá. Nígbà tó dẹ̀ rí pé àwọn tì débi táwọn máa tì dé, wọ́n dẹ̀ gba ọmọ yẹn kó lọ́wọ́ Abíọ́lá, wọ́n tún fún fún ẹlòmíì ní Nàìjíríà kan yìí náà ni, láàrin Yorùbá kan náà yìí náà ni. Yorùbá lọ́mọ, Yorùbá lọ́kọ, Yorùbá náà tún lẹ́ńtọ́ tún fi fún nígbà tábíọ́lá ní problem. Yorùbá ló kì í sí problem, Yorùbá náà ló ṣe pa. Wọ́n dẹ̀ fi hàn wá lójú ayé wa páwọn tẹ̀lé Fúlàní o, àwọn tẹ̀lé Àbàṣà. Ìyá ẹ̀ ní òkú olórí Yorùbá dọ̀là yìí. Ọmọ kékeré léńje léńje pẹ̀lú ẹ̀jẹ̀ tútù, Májàsọ́lá, as at then kò wọ 50 years. Òun náà tún dìde. Pípa tẹ́ ń pa àwọn èèyàn míì ti pọ̀ jù. Nígbà tó rí pé ìjọba ò sọ̀rọ̀, nígbà tó rí pé kò sí olùgbèjà lẹ́yìn Ọlọ́run, ó dẹ̀ fira ẹ̀ lẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ní. Ó gbàgbé status tó ń gan wà nílùú, ó yíjú padà sólóṣèlú. Olóṣèlú ló kọ́ dìde mọ́, torí wọ́n mọ agbára tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n mọ táwọn fi Májàsọ́lá ṣe tẹ́lẹ̀. Wọ́n mọ̀ pé tó bá ní no, táwọn ò bá ṣọ́ra, no yẹn á jẹ́ no.
Ẹjọ́, ta ni babaláwo? Ìran wo ni babaláwo tí wọ́n mú wá sílé Sunday Igboho lọ́jọ́ tí wọ́n wá destroy ilé ẹ̀? Ṣé ìran Yíbò ni? Ṣé ìran Fúlàní ni? Àbí Kànúrì? Àbọ̀n lọ gbé wá láti Niger? Yorùbá ni, Yorùbá. Governor Ọ̀yọ́ State dọ̀là sì ń deny pé wọ́n sọ fún nǹkan tó wá. Ṣó possible? Ṣó possible kí wọ́n dánrù nǹkan tó tó yẹn wò? Ìyẹn tí ẹ̀kọ́ la fẹ́ lọ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ pè mí pé látijọ́ tó lóye Ìgbòho ti dé, tó tán ti release ẹ̀, kí ló dé táwọn ò gbọ́rọ̀ lẹ́nu ẹ̀? Ó ń ṣọ́ra ẹ̀ ní, ó ń ṣọ́ra ẹ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fẹ́ interview ẹ̀. Ṣé bí nǹkan tán fi kó bá alákọ̀ọ́kọ́ ní oníkálukú á lọ bẹ̀, wọ́n á lọ gbọ́ interview lẹ́nu ẹ̀. Ó sọ dáadáa, kò sọ, wọ́n yà tún gbé sáyé. Àwọn náà tún máa sọ̀rọ̀ pa. Òyìnbó kan ní, "All men praises is always ephemeral. They will sing Hosanna today, they will still crucify him tomorrow." Ẹnu táyé máa fi sọ pé ayé ayé adégún náà tún máa fi ń padé ògùn lọ́la. At the end of the day, kí ló wá padà ṣẹlẹ̀? Nígbà tó ṣẹlẹ̀, àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ní fojú hàn. Wọ́n sọ kábàkábà tó bá wọn lẹ́nu. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí. Fídíò tí mo fẹ́ fi hàn wáyìí, Májàsọ́lá pẹ̀lú bàbá Bánjí Akíntóyè, wọ́n jọ jókòó. Àwọn èèyàn bí wọ́n léèrè. Kò bújọba, kò bú ẹnikẹ́ni, àmọ́ nǹkan tó ń sọ ni pé ìwọ̀nba ọdún tóun lò, ó ti fẹ́ lọ́dún kan sìn ní Bẹ̀nẹ̀, ó ní ntójú òun rí, ó ló kọjá làákàyè. Ó dẹ̀ tún ṣàlàyé bọ́n ṣe mú òun. Oríṣiríṣi la sọ lórí bọ́n ṣe mú un, ṣùgbọ́n Yorùbá lẹ́nu onípọ̀n báyìí láti ẹnu oníkàn láti gbọ́ pọ̀n òun. Ẹni bá ń jẹ obì kan náà lè gbọ́ pọ̀n òun lẹ́nu ẹ̀. Ẹ̀rí tó bá gé sẹ́nu á tó pọ́n ẹnu oníkàn láti gbọ́ pọ̀n òun. Gbogbo bọ́n ṣe ṣẹlẹ̀ sí i, báwo náà ṣe gbóhùn, kí lójú ẹ̀ rí níbẹ̀ ni ní dáadáa àti láburú. Olóyè Ìgbòho ṣàlàyé ẹ̀. Ó wá compare Benin Republic lẹ́ẹ̀lẹ́ níbi táwa ń tẹ̀mọ́lẹ̀ kọjá lánàá. Ó ń compare pẹ̀lú ìlú táwa ń pè nílùú lẹ́nìí ní Nàìjíríà. Gbogbo gbádùn tí wọ́n ń gbá lọ́hùn àti ìyà táwa ń jẹ́ ń bí tínú wa ń dùn. Ẹ gbọ́, ọmọ Yorùbá, gbogbo ẹnu mo fi sọ pé ilé yá. Ṣẹ́rọ gbogbo àwọn tí wọ́n sì ń bá wa, tó sì ń takù wa ẹ nílọ we are one Nàìjíríà. Ẹbẹ́ yìí náà rí wọn Nàìjíríà wa. Ẹ wo nǹkan tí wọ́n ṣe lóńdó láìpẹ́ yìí. Àmọ̀tẹ́kùn, sójà wa na Àmọ̀tẹ́kùn torí pé Àmọ̀tẹ́kùn sì sí Fúlàní àti màálù ẹ̀ tí wọ́n ṣẹ̀ sófin ìlú. Ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Adẹ̀wò kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. Di ọ̀la, mi ò gbọ́ kí governor Ondo State sọ kó dọ̀la yìí, kò sọ kó sí i. Àwọn dẹ̀ ni wọ́n dá Mọ̀tẹ́kùn lẹ̀. Ẹ wá ní kú Fúlàní máa ń nà yẹ kó má pa tó wù wọ́n, kó má jí tó wù wọ́n gbé. Àtijọ́ tán ti ń ṣe, kí ló ṣẹlẹ̀? Nígbà tí landlord bọ́dúlọ̀mù máa dìde, wọ́n ṣe ń jiyàn gbé nílẹ̀ Haúsá náà, jiyàn gbé nílẹ̀ Yorùbá o. Ó yà kó 50 50 million àìmọye state wọn nílẹ̀ Haúsá ló ń kówó fún, torí pé ó believe pé wọ́n ní lárí ju Yorùbá lọ, torí pé ó believe pé àwọn ọmọ lè yàn ẹranko ní Yorùbá. Torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ṣé Yorùbá ló yẹ kán fún lówó ni àbáwọn àwọn ara wọn tán tún jíra wọn gbé? Ńgbọba kan dẹ̀ máa ṣe bùgà bùṣe gàdà, òun náà tún dìde, ó tún lọ fẹ́ wọn lọ́mọ wálé wá sáàfin ilẹ̀ Yorùbá. Ní ẹ bá máa bímọ sí àbí Fúlàní sílẹ̀ Yorùbá, ìyẹn náà máa claim throne pẹ̀lú àwọn Yorùbá tó bá ń bẹ̀. Bí ìyẹn bá jẹ ọba ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá? Ṣe bẹ́ẹ̀ ni kó sílẹ̀kúnlẹ̀ fáwọn ọ̀ràn Fúlàní ni? Látọ̀dọ̀ ẹnìkan wọ́n lè ṣẹ́gun ilẹ̀ Yorùbá tá a bá ṣọ́ra. Ọ̀rọ̀ ẹnìkan o, ọ̀rọ̀ ńlá ni mò ń sọ yìí. Májàsọ́lá sọ̀rọ̀ o, ilẹ̀kùn o. Mo wá fẹ́ kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ gbọ́ nǹkan tí Májàsọ́lá sọ.
Ó ṣàlàyé gbogbo experience ẹ̀ pátá ní Benin Republic láti bẹ̀rẹ̀ dópin. Kí lójú ẹ̀ rí ní dáadáa àti ní dáadáa, ojú wa ò ní ra burú. Ó yá, ẹ jẹ́ ká gbọ́ tí Ìgbòho sọ.
Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ni o. It's a great day. Orúkọ tèmi ni Adébánjí Akíntóyè, bàbá yín. Mo kí yín pátápátá, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà gbogbo diaspora, fún gbogbo wàhálà tí ẹ ti ṣe kí Sunday jáde ní àhámọ́. Ẹni ló kọ́ lóṣù kan tó jáde ní àhámọ́. Today is the 7th of April, Thursday the 7th of April. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún wàhálà tẹ́ ṣe, gbogbo ìpàdé tẹ́ ń ṣe káàkiri, gbogbo akitiyan tẹ́ ń ṣe kí Sunday ṣáà jáde. Èmi tí mo dẹ̀ jẹ́ bàbá yín tí mo wà níbí, bẹ́ẹ̀ ṣe ń tì mí lójoojúmọ́, lọ́sàn-án lóru, bàbá, Sunday ò tí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí Sunday? Wọ́n ní ara Sunday ò dá, gbogbo ẹ̀ ó ti parí báyìí o. Èmi fúnra mi náà, mi ò nídìí láti wá lọ máa tò sí ọ̀nà mọ́ láti lè rí Sunday o. Ọlọ́run ti ṣe oore ẹ o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n láàárín àwọn ọmọ ènìyàn, ẹni tó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù lẹ́ni ni President of Benin Republic, President Talon. He has done wonderfully. He had his mind, his a vision clear from the beginning, from the moment that Sunday was arrested. And that's why he was not whisked away from Benin to Nigeria. A dúpẹ́ lọ́wọ́ wọn gan ni. And when it came to our then, ká wá jókòó, ká bá wọn sọ̀rọ̀, ká bá wọn negotiate, leading to the president himself. Gbogbo àwọn tá a bá ṣe negotiation náà jẹ́ gentlemen. This is a different kind of country from Nigeria. The people who rule this country are civilized people. Yeah, so it is easy to talk with them. They are not savages. Mo padà láti tún dúpẹ́ lọ́wọ́ President Talon very, very, very much. President, ẹ ṣé o. Ọlọ́run tó ti bùkún yín, tó ti ń lò yín láti build a great country in Benin Republic, á túbọ̀ máa lò yín o. Mo dúpẹ́ púpọ̀ o. Sunday nìyí lọ́dọ̀ mi báyìí o. Àwọn kan sọ pé wọ́n ti release ẹ̀, wọ́n release ẹ̀ temporarily ní ẹsẹ̀ ń dùn, orí fọ́, ara ẹ̀ ò dá, hospital náà gbé lọ, gbé lọ hospital kankan o. Ìjọ tán máa release ẹ̀, wọ́n pè mí, wọ́n ní ọmọ ẹni yìí o, àbí Sunday bẹ́ẹ̀ kọ́? Wọ́n fẹ́ kó ṣàlàyé yé wọn bọ̀ kí n tó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà wa àtàwọn lọ́ọ̀yà wa yòókù. Professor Adeniran has been wonderful. And so because French language náà sọ bí nǹkan náà ìbá difficult o. Òyìnbó French tí mo mọ̀ pọ̀, mo ṣáà mọ̀ d'accord. President Talon, merci beaucoup. Ẹ ṣé o, is a great man and God will bless him.
Amen.
Gbogbo Yorùbá, ẹ máa gbàdúrà fún nílé lóko, k'Ọlọ́run bless ẹ.
Amen.
President Talon, k'Ọlọ́run bless ẹ o.
Amen.
Ẹ ṣé.
Ọpẹ́ ní fọ́lọ́run, torí pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, gbogbo ìrìn àjò tẹ́dà ọ̀rìn, ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá tó láyé tó lọ́run, òun lọ́ba elétò, òun ló mọ ètò ẹ̀. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ó yọ Ọlọ́run, ṣùgbọ́n ká dúpẹ́ fún ọba tó sìn ní tó dẹ̀ tó yìn. Ọlọ́run ò ṣe ẹlẹ́ẹ̀ náà. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin bàbá mi, bàbá mi Bánjí Akíntóyè, ẹ̀mí yóò gùn fún wa, ẹ kó wa jẹ̀pẹ́, ẹ kó wa jẹ̀pẹ́. Mo á fi àdọ́là tí mo fi dúpẹ́ lọ bàbá wa Adéníran, kọ̀ọ̀rọ̀ Adéníran, ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn fún mi. Màá rí pẹ́pẹ́ ẹ̀kọ́ àdó tì mí, ẹ̀kọ́ àdó tì gbogbo fámìlì mi, ẹ̀kọ́ àdó tì Ọlọ́run lára mi. Ọlọ́run nífẹ̀ẹ́ iná ẹ̀ lẹ̀, ẹ̀ dẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ̀ sìn wá délẹ̀ lérí. Lẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà mi, ìyá Sàlámì, ẹ̀ ní parẹ́ láéláé, wàláhì ojú òní tì ẹ̀yin ò lè wà kọ́mọ́jà. Nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ yé mi inú ẹ̀wọ̀n ò easy, kí ló dé tí ì rí lọ́ọ̀yà láti jọ yìí? Kí ló dé? N bẹ̀rẹ̀ sí pariwo, mo sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ̀. Ọlọ́run, mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ṣe é ní onísùúrù ẹ̀dá, ẹ̀yin ò gbé ń bínú. Bí mo ti sọ̀rọ̀ táwọn yẹn sọ pé pẹ̀lú kọ́ da ló mọ́ ẹ bínú, ẹ tó padà wá bá mi, ẹ wá ní kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, bó ṣe rí bó ṣe rí rè, ẹni tó yẹ ká máa yìn ní Talon pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ká ní bẹ́ẹ̀ mi ṣe ń kánjú yẹn, ọ̀tọ̀ ní nǹkan táwọn ọ̀tá gbèrò bọ̀ bẹ́yìn ọ̀bá rìn látọ̀dọ̀ ìjọba yóò yíwọ́. Ọlọ́run ní pàǹkan yẹn rẹ, Ọlọ́run dẹ̀ kò ní jẹ́ kẹ́ ẹ bàjẹ́, kò ní jẹ́ kójú tì í. Mo á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, mo fẹ́ kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà Sàlámì dáadáa pé ó tiẹ̀ jẹ́ni tí ó jó ń sùúrù ẹ̀dá. Tó bá jẹ́ lómi kò ní bá ń dá sí mọ́, yóò gbójú nìkan tó tọ́kàn. So Ọlọ́run ní jẹ́ parẹ́, Ọlọ́run ní jẹ́ parẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ̀yin màmá mi káàkiri àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ jábọ́, Ọlọ́run ní jẹ́ ẹ jábọ́. Ọlọ́run mo bá mi gbé yín ga, ẹ kú àdúró tì mí. Ọlọ́run dúró tẹ̀yìn náà. Gbogbo ọmọ Yorùbá tí n bá ní kí n mọ dárúkọ, èèyàn mélòó mo fẹ́ dárúkọ? Èèyàn mélòó mo fẹ́ dárúkọ? Mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Bánjí Akíntóyè àti bàbá Professor Adéníran. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, àtọba àti joyè, àti Christian ni o, àti mùsùlùmí ni o, àti babaláwo. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ o, ẹ kú àdúró tì mí, mo dúpẹ́ o bàbá wa.
Jẹ́ kó yé wọn wípé kì í ṣe pé ara ẹ ò dá.
Bàbá mi sọ̀rọ̀ níbẹ̀, bàbá mi, mọmọ tẹ́ ẹ nípa ọ̀rọ̀ sísọ, àìgbóhùn mi náà lẹ̀rú fi ń bà wọ́n. Àbà bọ̀ òní ọjọ́ dúpẹ́ ni, a fẹ́ dúpẹ́, àsìkò ọ̀rọ̀ ń bọ̀, ń bọ̀, ń bọ̀ ń bẹ̀ bọ̀, mo fẹ́ dúpẹ́ lé nìyí. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá, ojú òní tì í láéláé, ẹ ní parẹ́ fún mi, ẹ kú gbogbo ìgbà lílọ bíbọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo fámìlì mi. Adọ́rọ́pọ̀ sí ojú òní tì ọ́ láéláé, obìnrin dáadáa ni ọ́, lálùbáríkà ni, Ọlọ́run níjọ jábọ́. Mo ṣe, mo dúpẹ́ gan, mo ṣe òkú àdó tì mí. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán bàbá, Ọlọ́run ní jẹ́ ẹ tán o, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri, gbogbo Yorùbá Bẹ̀nẹ̀ ní everywhere, mùsùlùmí, alálùfáà, torí gbogbo kálukú ní sáré kiri, àtàlùfáà àti pásítọ̀. Mo dúpẹ́ yìí lè dárúkọ, tí n bá ní kí n dárúkọ yọ pẹ́.
Àtàwọn babaláwo.
So Mo dúpẹ́ àti babaláwo àti oníṣẹ̀ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́yìn náà, mo wá fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí ẹ mo bá mi dúpẹ́ lọ́wọ́ President Talon. President dáadáa ni, ọkùnrin takuntakun president yẹn o. Ọ̀tọ̀ ní oríṣiríṣi rumours wáyé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn míì ní President Talon ti gbowó lọ́wọ́ president Nàìjíríà, ó ti dalẹ̀ Yorùbá, ó ti ṣe. Irọ́ ni, irọ́ ni, irọ́ tó jìnnà sódodo. Ẹ̀yin náà wò mí wò, ṣé mo jọ ẹni tó lu ẹ̀wọ̀n? Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ President Talon dáadáa ní o. Ẹ wò mí wò, ara rẹ̀ ọ̀yá kókó lára ọ̀tá mi lè gudugudu gudugudu ewé àgbọn ọ̀dẹ̀rọ̀ tábà kan gudugudu ara gudugudu lé ni. President Talon sọ ó ṣe débi pé ẹ mọ ọ̀rá ìbáyàwó mi sùn nìkan inú sẹ́ẹ̀lì nìkan ni, gbogbo yòókù jíjẹ mímu ní o, tẹ̀rí ìyàwó rẹ̀ rọ́mọ ìrọ̀rùn ni, kò sí nǹkan kan tó fi ní mí la. Ọlọ́run ò ní jẹ́ kí lu ìbàjẹ́. Kí ló fẹ́ fa pé irú mi náà jáde pé wọ́n ń sáré kiri ẹ kí lu kí pé mọ̀ àtàkì Nàìjíríà kò yẹ kí lu mi lè jáde náà. Kánibí lu Bẹ̀nẹ̀ ṣe rí ilé nìyí ní Nàìjíríà rí, kí ló fẹ́ fún mi jáde?
Èmi náà ń kọ́.
Bàbá mi.
Ẹ ṣé màá Pé mo fẹ́ kó Yorùbá jáde kúrò.
Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa. Ẹ̀yin náà wò lu Bẹ̀nẹ̀ lé nìyí. Ẹni tó bá ti dèlù Bẹ̀nẹ̀ rí láyé ìgbà táwọn ya ibo ní ṣèjọba, lọ́ọ̀yà mi, ẹ̀sùn ni mo wá fẹ́ kí wọ́n padà wálé ni, wọ́n wo bílù Bẹ̀nẹ̀ ṣe rí. Bílù wa bá rí báyìí, àní irú mi ò lè jáde. Kí ni mo wá tọ́lọ́wọ̀n fún mi? Kí ni mo fẹ́ tọ́lọ́wọ̀n fún mi?
Everybody safe.
Ìlú yìí láti lẹ́nu bí ọdún 4 àbí 5 títa lọ́gbàjọba ń sìn, mo ti ń wá sí Bẹ̀nẹ̀ láti bí 1996. Mo ti wá sí business mọ́tò bí ọ̀rọ̀ láyé ìjọba àná tó lọ, ọlọ́pàá pọ̀ ń gbòòrò. Ẹni tó bá nírọ̀ ni kó bọ́ ta kó attack mi.
Òótọ́ ni, èmi lè sọ.
Bàbá mi, ọlọ́pàá pọ̀ ń gbòòrò débi pé tá a bá ń bọ̀, bí wọ́n ṣe ń gbòòrò ọlọ́kadà ní gbòòrò mọ́tò, second point to second point, ẹ̀ máa ọlọ́pàá ń bẹ̀ náà. Gbọ̀ngbà títa lọ́dẹ ó káńtù gbogbo ẹ̀ pẹ̀lú bọ́lọ́pàá ṣe pọ̀ tó láyé ìjọba àwọn yá ibo nìyẹn náà, ó lè ń jà o.
Bẹ́ẹ̀
Bí wọ́n ṣe ń jọ́kadà gbé, wọ́n ń jí mọ́tò gbé, wọ́n ń ká òyìnbó nulẹ̀, wọ́n ń ká ọmọ sọ́ọ̀bù, wọ́n ń gbà lọ́wọ́. Gbọ̀ngbà tí President Talon dé, ó káńsù gbogbo ẹ̀, torí pé ẹni tọ́lọ́run rán mi, ó wá sófin pé tí òun bá gbọ́ pé o lè jà ní local government kan, DPO rẹ̀ dáràn, ẹ̀wọ̀n ní ọ̀lọ́. Tóun bá gbọ́ pé ọbẹ̀ láti local government ní o, ẹ wọ́n ìṣèjọba yẹn, ó wá mú owó, ó fi kó ọlọ́pàá. Owó tí àwọn ọlọ́pàá Bẹ̀nẹ̀ ń gbà, ó tó times three owó ọlọ́pàá Nàìjíríà. Bóòlù lè ti fẹ́ jà? Ó kọ́ ọlọ́pàá kó ń gbòòrò. Bẹ́ẹ̀ bá inú mi dùn pé bàbá ẹ̀yin náà rìn gbòòrò kiri, bẹ́ẹ̀ bá gbéra láti ìlú kan pẹ́ ń lọ ìlú kan sìn, kò sọ́lọ́pàá kankan, ẹ̀ sì lè gbọ́ kólé kankan dá yín lọ́nà. Fúlàní ò ní gbé mbolẹ̀ tí ń bọ̀, ẹnìkankan ò ní dá yín dúró, ẹ̀ ń lọ lálàáfíà ni. Irú ìjọba tá à ń fẹ́ nìyẹn. Kò sí màálù kankan títì, ẹ̀ lè rí pé ẹnìkankan da màálù ló mọ́lẹ̀ tí fẹ́ rí Fúlàní pé ẹnìkan da màálù. Oṣù 7 àti nǹkan kan ni mo lónú prison tà ní Benin bíbá. Bàbá mi náà ṣẹ́jú láàrin oṣù 7 yẹn jùlọ, ẹkún wá ń wò mí mbẹ gbogbo àlẹ́ ń wà iná ọ̀ṣẹ́jú báyìí, omi ọ̀lọ́.
Wọ́n á jíjọ́ kan, mo ń paná, mo á sọ fún ọmọ àtàjọ wọn pọ̀ ọmọ yẹn ní Gani, mo ní Gani iná ti lọ ni àwọn oníbàbà tó bẹ̀rẹ̀ lẹ paná lálẹ́ àná. Ah, mo rò pé Nàìjíríà mo wà ní. Iná yẹn ò lọ rí, iná yẹn ò ṣẹ́jú rí, ọjọ́ mi lójú. Irú ìjọba bẹ́ẹ̀ kò sẹ́ni kankan olórí burúkú ẹ̀dá náà sọ pé ìjọba yẹn ò ṣe dáadáa. Bírú nǹkan báyìí máa ń ṣe ẹ̀wọ̀ nísìnyí Nàìjíríà, ẹ̀wọ̀ ìjọ tán ti níná. Bírú nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ ńlùwà, irú mi ò lè jáde. Ó fún wọn níná, iná ò lọ lẹ́nu gbà tó dé. Nígbà tí yá ibo ní ṣèjọba, àìmọ̀ èèyàn ní taba wà lóòtẹ́ òtẹ́ taba sùn sí ní ọ̀lọ́ ẹ̀fọ́n ọmọkùnrin ní ọ̀lọ́ láàrin wákàtí 15 ẹ̀ ní gbòòrò náà. Mo fọlọ́ ń búra fún yín. Ẹ̀ẹ́dẹ̀ ra àwọn ọmọ olè tẹ wá sùn lóòtẹ́ ẹ̀ gbọ́dọ̀ sùn taratara láyé ìjọba àtàwọn tàná àjọ nábẹ́ nàní ọjọ́ yé wa ni. Nígbà náà àwọn landlord wọn máa gbowó lé ọdún 3, wọn máa gbowó lé ọdún 4, kò sí gbogbo yẹn mọ́ta lọ káńsù ẹ̀ ní oṣooṣù làwọn yẹn sanwó lé. Ó wá sí ọ̀nà fún wọn. Ìlú tó bá níná, ẹ wo iye oríṣiríṣi company tí ó wà bẹ́ẹ̀ tí wọ́n gbélé sẹ́wọ̀n wá nígbà tí ní dáa. Ìlú tó bá ní security, ẹ wo iye àwọn àlejò tó máa wá. Ẹ wo orúkọ báyẹn, ó fún wọn ná, ó fún wọn security, ó fún wọn lómi. So báwo ni irú nǹkan báyẹn inú àwọn aráàlú ò ṣe ní dùn? Ìjọba dáadáa nìyẹn. Iná wà, omi wà, security wà. Ó tún wá ní kan wá lọ ń build àwọn hotel. Wọ́n pè mí kan ní Tọ́pá, bàbá mọ Tọ́pá náà. Ó ní wọ́n fẹ́ gbé ọjà yẹn kúrò ńbẹ̀. Ó ti lọ build ilẹ̀ fún wọn débi pé àwọn star, bẹ́ẹ̀ ni five star hotel, àwọn hotel tó da. Ẹ lọ sí investigation ọ̀rọ̀ tí mo sọ fún yìí, ta ló ti ṣe gbogbo ẹ̀ lẹ̀. Tẹ́yìn bá ti ẹni tó bá ti wá Bẹ̀nẹ̀ tipẹ́, tó bá yẹ pé láyé àwọn ìjọba tàná ló bá wá Bẹ̀nẹ̀, bàbá mi, tó bá wá Bẹ̀nẹ̀ sì yọ sọnù ń gbòòrò ni, èèyàn sọnù ń gbòòrò. Sẹ́rù ìjọba bẹ́ẹ̀ sẹ́yìn ẹnìkan wá lè jáde kó ní òṣè dáadáa? Bílù wa bá rí bẹ́ẹ̀, irú wa ò ní jáde. Ẹ Bá a fẹ́ sọ pé a fẹ́ dádúró, a sọ pé a fẹ́ kó Yorùbá kúrò nígbà tí ìlú Nílùú tó dáa, kí la fẹ́ kó Yorùbá kúrò bẹ́ẹ̀ fún?
Pé a fẹ́ kó Yorùbá. kó ẹ̀yà nílùú tó bá dáa.
Gbọ̀ngbà tí ìlú ọ̀dà la fi yarí bàbá yẹn ṣe mọ́.
Bẹ́ẹ̀ni, téèyàn ò lè sùn.
Téèyàn ò lè sùn, kò sí kò sálàfẹ́ àlè lóko àlè lódò.
Téèyàn ò lè lọ sóko. Obìnrin ò lè lọ sọ́jà.
Ìpakúpa ni. Láyé ìgbà tẹ́mi gbọ́njú nílẹ̀ Yorùbá, níwájú ìta la máa sùn, tálàfíà wà tí ò sí ọ̀nà. Bàbá délọ̀, tá a bá sùn ta, aago 8 lẹ́tọ̀ọ́ jí. Nígbà lẹ́ bá mọ́tà yẹn bá ń lo skul tó ń lo lẹ́tì àti tí ò sẹ́ni kankan tí ẹ bá dẹ́rẹ̀ wọ́n ti Fúlàní jìgbé ni wọ́n pa síwájú ta bàbá rẹ̀ kí ló tó mọ́ ni. Gbogbo orú nǹkan báyìí ló múru wa jáde pé a fẹ́ kú kí Yorùbá kúrò ń bẹ̀. Pípa pọ̀, kò sí security. Ẹ wá wo gbogbo bílù Bẹ̀nẹ̀ ṣe rí, bàbá. Nílùú Bẹ̀nẹ̀, ẹ lè mọ́ ẹ lè ẹ bá jáde láago 1 orúkọ ẹ̀ ń lọ sẹ́ni gbé àlá nígbà títa lọ́gbàjọba yìí, kò sẹ́ni tí ọ̀dà yín dúró.
Kò sí o.
Kò sí bribe ń lu ìmọ̀. Láyé ìjọba tàná, ọlọ́pàá ọ̀dà mọ́tò dúró náà mọ̀ fún fèrè pé ọmọ wa lọ́dọ̀ ọlọ́kadà dúró.
Ẹ jẹ́ ròyìn tí n bá ń lọ Porto Novo lórí bíríìjì yẹn, ẹ garé bien.
Gàrí bàbá wọn kọ́ gbòòrùn tí
Ní bá dé, kò sí garé bien mọ́.
Bàbá mi, Bàbá mi, tí ọlọ́pàá kan bá dẹ́rẹ́ wò láyé ìjọba ta lọ, wàláhì ẹ̀wọ̀n ló ti parí ìjọba, ẹ̀wọ̀n ló ti parí gbogbo ayé.
A kàn lọ ni. Wọ́n ní náà ṣòfin pé wọ́n gbọ́dọ̀ dá mọ́tò Nàìjíríà kankan.
Wọn gbọ́dọ̀ dá ẹni, wọn gbọ́dọ̀ ẹnìkan ọlọ́pàá gbọ́dọ̀ disturb yín gbòòrò láti gbà títa lọ ti gbàjọ, kò sí bribe.
Ẹ rí ẹ bá tiẹ̀ fẹ́ ṣọlidé láti Nàìjíríà kó máa bọ̀ ń bẹ̀yìn.
Ìyẹn nìkan kọ́, bàbá mi, ìyẹn nìkan kọ́. Ṣé ti gbọ́n pa gbogbo àwọn òòṣà Bẹ̀nà tí àwọn ìjọba Faransé ti kó lọ láti bíi 300 something years, ta ló ti kó gbẹ padà wá lù Bẹ̀nà?
Antiquities, bẹ́ẹ̀ni.
Ó wá sí àwọn museum débi pé àwọn ará àwọn òyìnbó ìlú àgbáyé wọn máa wo oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyẹn. Ẹ wò jọba yẹn. Nígbà tí lọ́ọ̀yà mi ń ṣàlàyé fún mi, lọ́ọ̀yà ní tí wọ́n bá ní kí àwọn dìbò yìí pé ta ló fẹ́ kí ìjọ kí ta lọ́mọ ṣèjọba lọ́kọ́ darúgbó síbẹ̀, wọ́n láwọn àwọn kan náwó. Mo ní tọ́lọ̀ ń bá fún Yorùbá náà lómìnira tá à ń jà sí ìta tọ́tẹ̀ wá lọ́wọ́, tí wọ́n bá ta bá ríru pẹ̀sẹ̀ ta lọ́ tí ń ṣèjọba wa, èmi nìkan náwó ní Nàìjíríà pé nígbà tí ìlú lẹ́ Yorùbá tọ́lọ̀ bá gbalẹ̀ Yorùbá fún wa, ta wá ríru ta lọ́ tó ń ṣe president wa, mo fọlọ́ ń búra fún yín, tí wọ́n bá ní ta lọ́ fẹ́ kọ́ kí president yóò darúgbó síbẹ̀, èmi nìkan náwó. Kí lè fẹ́ lọ? Ẹ wo bí ta ló ṣe ṣèlú kò wá torí pé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ títí ń ṣe, ẹ wo ó sì títì fún ọ débi pé ó gbé gbogbo kọ́tà wọn, ó gbé wa underground, ó tẹ́ kọ́tà kí ẹ̀fọn bá àmọ́ wà.
Bẹ́ẹ̀ni, and all across the country ni.
Tẹ́ ẹ bá dé àjàsẹ́ǹsì, èèyàn sọnù ni. Ó ṣe street light débi pé tí yóò bá ti di aago 5 sí 6 ní street light wọ́n ti tàn, kò ní ṣẹ́jú tí lè fi mọ́. Tẹ́ ẹ bá ń wa mọ́tò lẹ́ẹ̀lì mọ́tàn náà. Irú ìjọba bẹ́ẹ̀, gbogbo àwọn tó tún wá kó sòdí tí wọ́n ń bá ṣèjọba, ẹ̀rí pé lórí pípé gbogbo ọkọ̀ sárúgbó ń bẹ̀ láyé. Nígbà tí kíta lọ́wọ́ tó gbàjọba, àwọn míì ò ní lọ ibi iṣẹ́ tí mo mọ̀ táwọn wá bẹ̀rẹ̀ dáadáa, wọ́n sì ń gbowó oṣù, gbogbo yẹn ló káńsù. Nísìn ẹ̀kọ́ ọ̀fẹ́ ó ti wà ń lù yìí, kò sí pé àwọn tíṣà ń daṣẹ́ lẹ̀. Nígbà tó ń kóso tó parí, wọ́n ti gbowó oṣù wọn.
Kò sí pé dókítà ń daṣẹ́lẹ̀. Ẹ lè rí oògùn alátakọ̀ ní Bẹ̀nẹ̀ mọ́ bíi ti Nàìjíríà. Ẹ ta alábùkún, ẹ ta paracetamol, ẹ ta, kò sí àwọn dókítà kọ́sọ́ngbó ń bẹ̀ rárá. Ó ti cancel gbogbo nǹkan báyìí.
Tí dókítà ò bá fún ẹ ní prescription, lè ra oògùn.
Ẹ lè ra Mo fọlọ́ múra fún bàbá mi. Ẹ mo ní wọn ní ta oògùn fún yín bíi tìlú òyìnbó ló ń ṣe gbogbo ẹ̀.
Ẹ wo hospital tá a lò Porto Novo yìí, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà wọn máa ń ṣọlidé ń bẹ̀ nínú hospital yẹn.
Bàbá mi, ẹ jẹ́ kí n tó
Ọ̀sẹ̀ 2 àgbà yàrá ń bẹ̀.
Wọn inú mi pé ìlú èbó lẹgbẹ́ dáadáa, ẹ ti sọ àṣewà fún wọn mi bá táàrí èèyàn bá yá, kò nídìí ta lọ sí débi pé wọ́n ti fún wọn ní káàdì. Ẹ nídìí pé ẹsẹ̀sẹ̀ ń lo pé kò sówó lọ́wọ́ mi kí n tó lọ sí hospital. Tẹ́ bá ti dé hospital, tẹ́ bá ti mú káàdì yín fún wọn, tí wọ́n bá ti check ẹ̀, tó bá ti dé original, wọ́n tọ́jú yín láì béèrè kọ́bọ̀. Ìjọba ló máa san. Ó ṣe gbogbo nǹkan yẹn fún wọn. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀, ṣé wọ́n lè ronú pé kí ìlú ó pín? Wọn ò lè ronú irú nǹkan báyẹn. Inú prison yẹn ni mo wà ńgbà yẹn tí wọ́n sọ fún mi pé àwọn Fúlàní herdsmen kan wọ ìlú kan ní side náà wọ́n bẹ̀. Ṣe mọ̀ pé nìkan kan wọ́n lọ, wọ́n mú ọtí amọ́tàn àtàmọ́tàn kìíní o. Àwọn sọ́jà ìlú yàtọ̀ ọlọ́pàá, wọ́n gbòǹbàdàn àwọn Fúlàní yẹn, wọ́n kó wọn bá nu prison, wọ́n lé ní 70. Wọn ò jẹ́ nìkan kan lọ, wọ́n mú gbogbo wọn tamọ́nísẹ̀ wọn ni. Ìgbà tí mo kọ́kọ́ ń wo lo tẹlifíṣàn wọn nu prison, mo ní ah, wọ́n rí wọn, wọ́n ní pé báwọn náà ń pàrọ̀ yẹn, wọ́n mú gbogbo wọn, wọ́n jọ wọn lọ tìbọ́tìbọ́n. Security wọn tight ìlú yìí débi pé ṣé tírù nǹkan báyẹn bá wà, tí security wà lù àti gbogbo nǹkan bá àwa ní òní bínú, àní sọ pé a fẹ́ kí ìlú ó pín. Kò sí Nàìjíríà, kò sí security, kò sí anything. Ìwọ tó bá tó wá sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí security wọn lọ pa Kí ni mo ṣe tán ní kọ́ lọ pa mí?
Wọ́n wá fẹ́ pa ẹ́. Nǹkan tó ń fẹ́ tán ṣe fún ẹ yẹn, wọ́n fẹ́ wá ṣe fún mi.
Ẹ wá wo ohun tí gbogbo Yorùbá fi wá bá mi dúpẹ́ lọ President Talon ni pé nígbà tí wọ́n mú mi, ọ̀pọ̀lọpọ̀ understand Nàìjíríà lo gbogbo agbára tòótọ́ ẹ̀ tradition kan gbé wá, ta ló yarí mọ́ wọn lọ́wọ́ ni pé ń bo náà ti ń ṣerú ẹ̀. Gbogbo àlàyé lọ́ọ̀yà ṣe fún mi pé yọ́ kí wọ́n bọ́ ta lọ́nà yìí ká níjọba àná ni ẹ̀wù bí wọ́n ṣe ti bọ́dà wọn ta lọ torí kọ́ lè mọ́ ṣàṣeyọrí ni. Àwọn ìjọba àtàná tán wà ń bí, àwọn náà lọ ṣèpàdé pẹ̀lú ìjọba Nàìjíríà kó fi lè mọ́ ṣàṣeyọrí ṣe àṣírí ìbọn mọ́kẹ́ fún yẹn, kó fi lè mọ́ ṣàṣeyọrí, kó fi lè mọ́ rí gọ́ọ̀mẹ̀ntì yẹn ṣe. Wọ́n ti Nàìjíríà ti bọ́dà mọ́.
Wọ́n dẹ̀ ṣe tèmi.
Kì í ṣe torí àwa.
Wọ́n máa ń gbé oṣù 3, oṣù 6 náà fún ìjọba yẹn gbọ́dọ̀.
Wọ́n mọ̀ pé láàrin oṣù 6 nígbà táwọn bá ti bọ́dà, ìjọba yẹn wò bọ̀. Ọlọ́run dójú tì wọ́n. Máa yẹn ní ọpọlọ, kì í ṣe pé ó ranjú mọ́ owó ìjọba, owó bẹ̀ náà báwọn tọ̀hún ti ranjú mọ́, torí gbogbo àwọn ìjọba tàná mọ́ ọmọra wa, wọ́n ti kọ́lé sí Nàìjíríà káàkiri bẹ́ẹ̀. Nàìjíríà ní hábọ̀ wọn. Ìjọba tí Nàìjíríà bá ti gbé sábẹ́ òlè sí rere ńgbà kó lé làwọn náà wọ́n jọ jalè kó bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n nǹkan báyẹn. So wọ́n ti bọ́dà mọ́ kọ́ba mọ́ ṣàṣeyọrí bọ́. Ọlọ́run gbà fún ta ló tún ṣàṣeyọrí pẹ̀lú bó ṣe ti bí Nàìjíríà ṣe ti bọ́dà tó. Nàìjíríà wa ń béèrè mi lọ́wọ́ ẹ̀, ọwọ́ lòun fẹ́ investigate Sunday, kí ló sì sọ́pààyàn ni, sọ́jalè ni? Àwọn lọ́ọ̀yà mi wá dúró. Ọwọ́ nítorí ẹ gbọ́dọ̀ politics or human rights, òfin ò sí láàrin àwọn àtẹ̀yìn láti gbé fún yín. Fún díẹ̀ yìí, òun dáàbò bò lọ́dọ̀ òun, òun fẹ́ investigate ẹ̀. Ìdí tí gbogbo Yorùbá fún wa dúpẹ́ lọ́ta lọ́nìí àwọn káláwọn òkú okò àná ni wọ́n gbé mi fáwọn kìnìún yẹn, wọ́n pa mí jẹ ní o. Bàbá mi, àdúrà yín gbà. So kí gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ mọ bá mi ṣàdúrà fún Talon, kọ́lọ́hún jẹ́ kó ṣe ọdún 4 sí 5 ló ti lò. Ìgbà tí wọ́n bá fi parí ìjọba ìlú yìí, mo bẹ̀ gbogbo ọmọ Bẹ̀nẹ̀, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tọ́lọ́hún fún yín. Ẹ kú oríire bọ́lọ́hún fún yín ní Talon, ìjọba tó rí ẹ pé mo kí yín kú oríire. Tọ́ba lọ jẹ́rù ìjọba táwa ń jà sí pé wọn ò ṣe dáadáa lu wa lọ́lọ́run fún yín, omi ò ti sá lọ kó wájú. Tọ́ba máa tó bí ọdún 4 sí, mo fọlọ́n búra, ẹ̀yàn ọmọ Bẹ̀nẹ̀ ní travel mọ́, ẹ ní lọ ìlú èbó kankan mọ́, because iṣẹ́ máa ṣẹ́kù lù yìí, àwọn àlejò ló máa bá iṣẹ́ yìí. Ẹni tí ó bá gbẹ̀sẹ̀ náà ọmọ Bẹ̀nẹ̀ yóò sọ pé ta ló ṣe dáadáa. Gbogbo nǹkan téèyàn fún wọn ló fún wọn, ó fún wọn security, ó fún wọn níná, ọ̀nà wà. Téèyàn bá wọ Bẹ̀nẹ̀, èèyàn sọnù ń sìn, ó ti di small London. Kí la wá ń fà?
Ó tiẹ̀ tún àjàṣe ṣe.
Ẹ gbogbo ìjọba tó bá ti ẹni pé oore tó ṣe fẹ́mi yìí, ó fi hàn yí pé ta ló fẹ́ràn mẹ̀kúnnù, ó dẹ̀ fẹ́, ó fẹ́ àlàáfíà, kò dẹ̀ fẹ́ kí ẹ̀mí èèyàn bọ́ lójijì. Ó fẹ́ràn justice. Ó dẹ̀ Exactly, bàbá mi, ó dẹ̀ fẹ́ràn justice, because tí ó bá fẹ́ justice, kò ní gbà kí wọ́n wà láàyè bó ó dúró lórí òfin, ó dẹ̀ dúró lórí ẹ̀tọ́, kò dẹ̀ gbà kí pé ẹjọ́ jìkẹ́ ń gba bribe gbọ́gbọ́dọ̀gbọ́ padà ẹjọ́ kan gba bribe lórí ọ̀rọ̀.
Ó dẹ̀ mọ iye.
Ẹ̀rọ alẹ́ ẹjọ́ tá a rìn láti Ìlara dé Sábẹ̀, tí mo rí títì tí wọ́n ń ṣe wọ Sábẹ̀ láti Láti
Lẹ́yìn yẹn la máa lọ sí Paraku.
Kẹrin káàkiri báyìí.
Bẹ́ẹ̀.
Nǹkan wà tó sì máa ń yà mí lẹ́nu. Nígbà tá à ń bọ̀ láti Paraku ní òru, àríná lọ́tún lósì ní every hamlet, every aba ló bá wà lọ́nà. Kí làwọn ará bí ṣe ní kò dẹ̀ kì í ṣe generator rárá, iná ìjọba ni. Lẹ́yìn ìyẹn, ńgbà tá a wá dé Àjàṣẹ́, Tá a ti wá lò tó bí oṣù kan nǹkan kan, àwọn ọ̀rẹ́ á wá mú ká ṣeré lọ sóko bàbá wọn. À á lọ sínú village tó jìnnà nínú igbó gan. Gbogbo àbàtà bá rí lọ́nà ló máa níná, ló máa tábà wá ń padà bọ̀ lóru, gbogbo wọn ló tún máa níná, ló máa ṣe mọ́. Kí ni gọ́ọ̀mẹ̀ntì bí ṣe ṣe dérú bí?
Abẹ́rẹ́ so tọ́lọ̀ bá ti gba, tọ́lọ̀ bá gba Yorùbá fún wa, a gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. Tọ́lọ̀ bá gba ilẹ̀ Yorùbá fún wa, bàbá mi, Ọlọ́run ló jẹ́ kú fún wa. Èèyàn tẹ́ bá fẹ́ fi sípò, ẹ ronú irú àwọn èèyàn bíi ta lọ́ba ẹ̀dẹ̀kẹ́ wá bá wa wá alálùbáríkà ẹ̀dá. Ẹ wo bó ṣe ṣe, ẹ wo bó ṣe fàpọ́nlé fún yín. Èmi ló fi ó fi mí pọ́n Ọlọ́run lé lára yín ni. Ẹ wo gbogbo ọ̀nà táwọn kìnìún yẹn gbà, Ọlọ́run gbé wọn ṣubú. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kẹ́ mọ́ bá mi dúpẹ́ lọ President Talon. Ògùdùgùdù ilé àgbọn mi ọ̀dẹ̀rọ̀ kókó lárọ́ tá mi lé ẹsẹ̀ mi rè ọ̀kan lẹ́sẹ̀, èmi ọ̀kan lẹ́sẹ̀ kankan, ikùn mi rè, nǹkan kan ò ṣe mí o. Talon ò jẹ́ kí nǹkan kan ó ṣe mí. Ó fún mi ní òmìnira débi pé ó fún mi ní àwọn dókítà tó good, pé tí n bá lórí ń fọ́ mi lásán, dókítà prison yẹn, àwọn dókítà ti súnmọ́ mi, wọ́n ti fún mi gbogbo tí mo fẹ́ pápápápá. Wọ́n ní nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí. Ohun tí òfin tí president fún àwọn ni pé Sunday, nǹkan kan ò gbọ́dọ̀ sí ọ, orí ò gbọ́dọ̀ fọ́ ẹ, pé torí báyìí fọ́ mi, àwọn lórí fọ́ problem. Ó fún mi ní full protection nínú prison yẹn, president yẹn. Mo fẹ́ kí bàbá mi tẹ bá tún ráyè dájókòó, mo fẹ́ kẹ́ tún pe gbogbo ọmọ Yorùbá, kẹ́ bá mi kọ́ mọ dúpẹ́ lọ President Talon dáadáa. Gbogbo orúmọ̀ sí gbogbo lọ Nàìjíríà, Talon kọjá ẹni tí Nàìjíríà. President Talon kì í ṣe governor. Mo fẹ́ káwọn èèyàn understand àárín yẹn. Kò ń ṣe governor, president orílẹ̀-èdè kan ni. Kì í ṣe pé ó máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ president kan. President torí ẹ pé tó mòye tọmọ tó ń ṣe ni. Ẹ wo Benin bó ṣe fine. Nígbà tí ó bá fi lu ọdún 4 sí bàbá, bí Benin bá wà ní number one, wọ́n gbọ́dọ̀ wà number two. Ẹ wo ibi tó gbé wọn délé ni. So Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní jẹ́ kí ìlú Benin ó bàjẹ́. Mo dúpẹ́ lọ president, mo dúpẹ́ dáadáa, mo dẹ̀ dúpẹ́ lọ gbẹ ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹ múra sádùá yín dáadáa. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run tó gbé adé bíi tá adé yóò gbé wa délẹ̀ lédè láìpẹ́. Ọlọ́run bá ní kì í ṣe èèyàn, kì í ságbára mi. Ẹ fọ gbogbo orúmọ̀ sọ wá ń sọ, ẹ gbàgbé.
Hospital náà gbé lọ.
Ẹ̀mi ò sí lọ́sùn. President Talon ó fún mi ní òmìnira tó dà. Kí ni mo sọ fún yín?
Ìgbà tó ń dẹ̀ máa tún ẹ lẹ̀ ṣe hospital náà.
Ìgbà tí ó dẹ̀ tú mi lẹ̀, bàbá mi, mò ń play ayò ńjọ́ yẹn ní ọlọ́ọ̀bá lónìí wà ní mo kàn ń tayò ni wọ́n bá ní.
Wọ́n ti sọ fáwa.
Èmi ò mọ bàbá mi, èmi kàn sáà ta draft lọ́wọ́. Èmi àtọ̀rẹ́ mi kan ta draft lọ́wọ́ ní ọlọ́pàá kẹ̀bákẹ̀dé. Ó ní, "Chief, come." Má dìde lọ́ba ní, "Where is my lawyer?" Mo ní, "Kí ni tiẹ̀ pẹ̀lú lawyer mi?" Ó ní, "Call your wife and your lawyer, and then your father is around, then president already release you." Mo ní, "Ẹ̀, are you sure?" Mo, "Let me see the document." Ọba see. Mo ní, "You know I don't understand French. Maybe you can call somebody for me."
To come and interpret it.
Ó ní, "No problem." Ọba lọ pé ọwọ́ yẹn wá, èyàn bá dé, ọba ní, "Bàbá." Mo ní, "Sà." Mo ní sọ gbé Yorùbá dáadáa, èmi ò mọ French. Kí ni wọ́n kọ síbẹ̀? Ó ní ìjọba Benin fi yín sílẹ̀. Ó ní ó wá ń sọ fún yín pé kẹ́ pèyàwó yín àtàwọn àti lọ́ọ̀yà yín kan gbé mọ́tò tó da wá, kan wá gbé yín kẹ́ mọ́ lọlé. Bàbá, mo á wò pé àbí mo wá lálàá ayé mi. Ẹ ló lọ́ọ̀yà Sàlámì bọ̀ ẹ wà lọ́ọ̀yà ní mo wà pẹ̀lú màdàmá tí mo wà gbé ẹ ti mọ̀ ní wọ́n wà ní mọ̀tẹ́mi tó mọ̀.
Àwa ti wà lẹ́yìn tá à ń dúró.
Wọ́n ní kí Ẹ ti mọ̀ bó àwọn bàbá kẹ́ ti wà á ta ẹ wá tiẹ̀ fún ńlá rárá, ẹ tiẹ̀ jẹ́ mi ọmọ àwọn ti parí ètò kí mi tó. Ọlọ́run jẹ́ parí bàbá bí lọ, ẹ̀mí yóò gbogbo mi, ẹ pẹ́ fún mi gan. Mo dẹ̀ mọ̀ pé ńgbà tí Ọlọ́run bá gbalẹ̀ bàbá fún wa, àní gbàgbé yín. Mo wá dúpẹ́ lọ gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba ta lọ pátápátápátá. Ọlọ́run ní bàǹkà yín jẹ́. Gbogbo ẹ̀yin, gbogbo àwọn adájọ́ pátá, wọ́n ṣe dáadáa, wọn ò fi gbá kan bọ̀ kan nú. Wọ́n ní kí n relax, àwọn fẹ́ investigate mi, àwọn fẹ́ mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nílùú Benin, káwọn tó mọ nǹkan táwọn sọ. Àti wọ́n sáàbò fẹ́mi ní èmi bá ń lera ẹ̀ sì gbé mi ní lẹ́sẹ̀. Lọ́ọ̀yà ń wò mí rán ni wọ́n máa gbé mi lọ prison ẹ̀ ṣe kankan. Wọ́n ní farabalẹ̀. Abo ní president fẹ́ fún mi, àwọn òkòkò làwọn tí ń wá mi kiri yìí, wọ́n fẹ́ ya mí jẹ ni. Ah, Ọlọ́run ò ní ba títa lọ́jẹ́, Ọlọ́run ò ní pa president lọ, kò ní pọ́nmọ́ ẹ̀, kò ní bá kẹrẹ̀ jẹ́, kò wá ní Ọlọ́run tó bá tí ọba ṣèlú débi tó dé yìí. Bàbá mi, tẹ́ bá dé airport tí wọ́n ń sìn, ó tún wá ń build airport kan lọ́wọ́. Bàbá, president Talon yẹn, ó ń build airport kan lọ́wọ́. Ìgbà tí mò ń wo kíní yẹn ló tẹlifíṣàn wọn, bàbá mi, ó ń build. Tó bá parí airport yẹn ní Áfíríkà ń bí, ó gbọ́dọ̀ jẹ́ number one.
Ẹbí airport ti wá lójó ọmọ ọ̀rọ̀ láwọn wá bí sápamọ́ sí.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ bá dé airport ti wá lẹ́kọ̀ọ́ ní tójò bá bẹ̀rẹ̀ wà bí dúró sí ni.
Iná dédé lọ.
Ẹ̀ná lè lọ lẹ́ni tàbí tí wọ́n bá wù nú airport ìrírú ẹ̀rí.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò lọ níbí airport wọn lọ fún ìbí nǹkan mi yìí, èmi bó ti mọ̀ yìí ọ fún ìtàn bẹ̀lẹ̀ mi mọ̀ ń gbà ẹ èyí tó wá ń bìrì lọ́wọ́ ń sìn nọ́mbà wọn lọ́gbọ́dọ̀ jẹ́ láfíríkà. Gbogbo àwọn hòtẹ́ẹ̀lì ẹ bá rí program máa yẹn, bàbá mi bẹ́ẹ̀ iná ẹ̀ ti wà bí tó jọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
So gbogbo ẹ̀ ọmọ Yorùbá, ẹ mọ̀ bá mi dúpẹ́.
Àkọ́kọ́ lérí pé bí màmá compete pẹ̀lú Paris.
Ọlọ́run ó ní kóhun tó ibi tó ń fẹ́ bá Bẹ̀nẹ̀ dé, àwọn akọ kò ní pé kò ní tẹ́ ẹ bá débi, tó bá kúrò ń Bẹ̀nẹ̀, tó bá dé Paris, yóò mọ̀ pé àbí mi tí kò ní Bẹ̀nẹ̀ ni ibi tó ń fẹ́ bá dé.
Ní Benin ni.
So gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi, bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidigidigidi gan. Mo dẹ̀ fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀. Èmi lọ́mọ yín Sunday Igboho. Ẹ mọ̀ pé mi ní bìtìrẹ mi lẹ̀ ní dalẹ̀. Èmi rèé. Ẹ wọ́n jọ gbogbo olúmọ̀ sí ẹ kẹlẹ̀ sọ̀rọ̀ ara rẹ̀ ọ̀yá ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀wọ̀n. Ọ̀rọ̀ ẹ̀yin ni, ọ̀rọ̀ ẹ̀yin ni. Ọmọ mi Òṣùpá ó ní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí ì rí, a sì máa gòkè sí torí bí igi ìgalà yìí ta wá ó pọ̀ jù pé tá a láǹtakùn ọba kú láti bí dèdò àtakùn dádó. Yorùbá máa dúró, àlùbáríkà tó lọ kulẹ̀ lọ́wọ́. Yorùbá bọ́ lóko ẹrú, á bọ́nu wàhálà Fúlàní pátápátá. Ó fẹ́ rú Yorùbá wà bí wọ́n pa wá àgbọ́dọ̀ sọ̀rọ̀, bọ́n tí wa gbé àgbọ́dọ̀ dún. Kí ni mo ṣe? Mo ní pípa tẹ́ ń pa wá yìí ó ti pọ̀ jù, jíjí pé tẹ́ ń jí wa gbé ipò ẹ̀ ń ba dúkìá wa jẹ́ ní ohun tí mo sọ nìyẹn.
Ẹni bá lọ fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá.
Ẹni bá lọ fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá, ọlọ́pàá tó ti mọ́lé.
Bẹ́ẹ̀ni.
Kí ni a ṣe fún yín tó tó bẹ́ẹ̀? A sì ń tẹ̀lé wa ní wọ́n Nàìjíríà. Kí ni wọ́n ń pa wá fún ọ̀tán? Àwọn tẹ̀lé fẹ́ pa mí fún nìyẹn. Kí ni mo ṣe? Wọn pa yẹn, mi ò jalè, mi ò ṣe nǹkan kan. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátá jùlọ. Ẹni jábọ́ láéláé, Ọlọ́run ní pa yín, kò ní pọ́ ọmọ yín. Ẹkúṣẹ́, ẹkúṣẹ́, ẹkúṣẹ́. Èmi gbàgbé Yorùbá ò ní gbàgbé láéláé. Ẹ mo wá fi yín, mo fi kí gbogbo àwọn lọ́ọ̀yà yòókù náà. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bọ̀t Ọlọ́run bá lọ́ba tó ní dáadáa. Ẹ lè ṣàdéhùn pé bí ń ṣe ṣe rè, ṣùgbọ́n tọ́lọ́run bá ṣe bá ṣe fẹ́, ó kọ́ yín náà wà nù ìwé ìtàn lórí sítórì nígbà tí àwọn bàbá wa yìí tọ́lọ́ bá jà fún wọn débi tí wọ́n fẹ́ gbé wa dé, ó kọ́ yẹn wà nù sórí ìtàn Sunday Igboho, ó wà nù ìtàn Yorùbá, ó ti wà ń bẹ̀ already, kò nípa àlìyọ́, ó ti wà ń bẹ̀. Ibrahim Salami lọ́ọ̀yà Ìgbòho ni ó ń bẹ̀ ń bẹ̀, yóò ṣe parẹ́ nígbà tí yóò Ìgbòho dìde níjọ́ kìnìún àná o, tí wọ́n bù so ń bẹ̀ náà o, tí bẹ́ẹ̀ náà wá ṣe dáadáa tí wọ́n gbé fún àwọn òkókó ìjọba Nàìjíríà ńgbà náà, àwọn lọ́ọ̀yà tó tájú tó já kíkankú ní akíkanjú wájú adájọ́ o.
Professor tó mú
Ẹ gbogbo wọn pátá, mo fi kí gbogbo àwọn lọ́ọ̀yà yòókù àtàwọn lọ́ọ̀yà tó mi ò morúkọ wọn.
Fálọlá.
Ẹ Fálọlá, Raphael,
Raphael. Kátó Àtítà.
Kátó Àtítà, mo fi kí wọn, mo fi kí wọn. Ọlọ́run ní jẹ́ jábọ̀, Ọlọ́run ní jẹ́ jábọ̀. Ẹ ní tẹ́ láéláé, ẹ ní kábùkù, ẹ ní kábùkù, ojú ọ̀dẹ̀ ní tì í. Gbogbo Yorùbá, mo mọ̀ pé táwọn Yorùbá bá wo fídíò wọn mọ̀ bá mi tó dúpẹ́ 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 lọ́wọ́ yín dáadáa. Ẹ Ọlọ́run ní bàlú jẹ́ ìlú yìí ọmọ dá sí ni. Ìjọba ta lóò ní parẹ́, ìjọba ta lóò ní parẹ́, ìjọba rẹ̀ ó sì mọ̀ dá sí ni. Àlùbáríkà àwọn tó lọ́n kulẹ̀ lọ́wọ́, àlùbáríkà yẹn pé ìdùnnú ní oṣù kẹta, ọjọ́ kẹta tí mo rí ìwé ayọ̀ pé mo lọ lé rẹ̀, lọ bá àwọn fámìlì rẹ̀. Ìdùnnú ọjọ́ náà, inú mi nìkan kọ́ ló dùn, inú gbogbo Yorùbá àgbáyé ló dùn káàkiri ayé. Ọlọ́run ní ba kò ní ba ta lọ àtẹ̀yìn tẹ̀ wà lábẹ́ rẹ̀. Ọlọ́run ní ba ẹni jẹ́ níṣẹ́jú kan. Ta lọ àtàwọn tí ń ṣèjọba lábẹ́ rẹ̀, Ọlọ́run kò ní ba ẹni jẹ́, kò ní ba ẹni jẹ́ níṣẹ́jú kan. Ẹ mọ̀ dá sí ni. Ṣùgbọ́n ẹ̀yin mọ̀mọ́ mi, ẹ̀yin bàbá mi tẹ̀ jẹ́ Yorùbá àti Yorùbá Bẹ̀nẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ fọkàn balẹ̀, ẹ relax, ẹ fọkàn balẹ̀. Òní ọjọ́ dúpẹ́ ni, kì í ṣe pé a fẹ́ sọ̀rọ̀. Èyí tí n bá sọ tó bá fẹ́ di pé ẹ gbá mi lẹ́nu, ẹ̀yin náà lẹ́ni mo ti sọ̀rọ̀, mo ẹ̀ dẹ̀ sọ̀rọ̀, mo fẹ́ dúpẹ́. Ṣe mọ̀ pé mo dúpẹ́ ni? Ṣùgbọ́n mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò yọ Yorùbá kò ló pẹ̀lú láìpẹ́ yìí láṣẹ Ọlọ́run. Ọlọ́run gba Yorùbá la báríkà bàbá mi tó jókòó tì mí. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa bàbá, ẹ mọ̀ dá wọn yẹn lóhùn o. Nípa bàbá kí tó yẹ kò tí gbàgbó jáde inú ẹ̀wọ̀n ní gbogbo. Today is 7 of April 2022. Inú ilé la wà tá à ń gbádùn. Ẹ̀yin lọ́ọ̀yà mi, ẹ mọ̀ dá wọn wóróworó yẹn lóhùn. Ẹ mọ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ Talọ́ ọ̀tàn. Gbogbo àwọn yẹn, gbogbo àwọn tó ń bá wù kán sọ nípa bàbá, káwọn náà bọ́ta.
Kọ́ wa lọ́dún kan bí.
Kàn wá ẹwọ gbà tí bàbá yìí ti wà ń bí. Bàbá ní tí wọn bá fi Sunday lòun ní kó lu yìí. Mọ̀ ń bọ̀ ń bàdàn, ọmọ Ọ̀yọ́, ọmọ òríjìnà ọmọ Ọ̀yọ́ ni mi là ni mo kọ yìí. Ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù. Mọ̀ ń bọ̀ nílé láìpẹ́ yìí ni mò ń bọ̀ sí. Mọ̀ ń bọ̀ nulẹ̀ mọ́ bẹ mọ́ èèyàn ọmọ Yorùbá mọ́ fòyà. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ẹnìkan kò ní dẹ́rù bẹ nìkan. Iṣẹ́ tí ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà mi kọjá yìí mi. Ilé ẹjọ́ sì ti dá láre ní Nàìjíríà wà ń bẹ̀ náà. Mò ń bọ̀ ń bẹ̀.
Yàtọ̀ fún tibí, mo tún ti gbàdájọ́ Nàìjíríà. Owó mi tí Nàìjíríà sì jẹ mi, ẹ san 20 billion ni, ẹ san owó mi, ẹ san ẹni san kí ni, ẹ san 20 billion. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo Ègùn tó wà nílùú Benin pátápátá.
They were wonderful. They are wonderful.
Mo dúpẹ́ gidigidi, gbogbo ọba Benin pátápátá, káàkiri gbogbo ọba tí ń bẹ́lẹ̀ Benin, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Yorùbá àti Ègùn.
Àtọba Yorùbá, àtọba Ègùn, mo dúpẹ́ torí mo dúpẹ́ gbogbo ilẹ̀ dìde sọ̀rọ̀ mi. Kì í dẹ̀ sọ̀rọ̀ mi lẹ dìde sí, ọ̀rọ̀ Yorùbá lẹ dìde sí. Ọlọ́run ní jẹ́ iná ntama. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Mo dúpẹ́, ọjọ́ dúpẹ́ lè ní ètò padà dúpẹ́ o. Nígbà tí n bá dénú ilé ọ̀dọ̀ mi, tí n bá dé Ìbàdàn, màá dúpẹ́ dáadáa. Tẹ́ẹ̀rì mi wò bí ìran ẹ mọ́ mi kàn, màá tún dúpẹ́ yẹn dú bọ̀. Kí n tó kó n bẹ́ẹ̀ náà, mo gbọ́dọ̀ dúpẹ́ ìdúpẹ́ pé mo fẹ́ mo wà ń bẹ̀ náà ni mo ń dú lọ́wọ́ yìí ẹ, torí pé tí n bá dúpẹ́ ní ọwọ́ President Talon àti gbogbo ọmọ Benin, bí ìgbà tí mo ya láìmoore ni. So mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ní bàlú yín jẹ́, Ọlọ́run dẹ̀ ní dójú tì yín. Ebe mi lẹ tọ́jú yìí, Ìbàdàn gan, mi ò fáyìn tó báyìí gan. Ẹ tọ́jú mi pọ̀. Ah, Ọlọ́run bàbá tọ́jú yín, Ọlọ́run bàbá tọ́jú yín. Ojú òní tì yín, ojú òní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Mo ti Ìgbòho ti dúpẹ́. Yorùbá, ẹ fọkàn balẹ̀, ẹ mọ́ dákẹ́ àdúrà. Ìgbòho ti dé padà. Ẹ àyà dẹ̀ ti bẹ́lẹ̀, ọbẹ̀ ṣiṣẹ́ ni, kò sí pé nǹkan kan Ìgbòho ṣe Ìgbòho don back.
Ìgbòho ṣá is back.
Ẹ so inú mi dùn, inú mi dùn. Mo ṣe. Mo rí i pé ọkùnrin níta lọ, mo lè rí i pé ìjọba tí ó ń tẹ̀lé òfin ni, torí pé ó lójú ìjọba tí Buhari lè pè wípé gbéyàn fún mi, tí ó wà ní pé inú òfin, òfin ò gbé fún ọ, tí ó dùn ó proof rẹ̀ pé president lòun, òun dẹ̀ mọ ohun tóun ṣe.
Òun ṣe governor.
Òun èdè ṣe governor, òun ṣe ìjọba tí ń pààyàn tóun, because ká ní pé àwọn ìjọba bíi tiẹ̀ ni, ó lójú president tó lè dúró bí ta ló ṣe dúró yẹn ní Áfíríkà bí, tí Buhari sọ pé gbẹ̀yàn fún mi, tí ó wà nínú pé inú òfin, òfin lòun tẹ̀lé tóun, inú òfin àwọn kò sí nǹkan báyẹn.
Ìyẹn lásán ó tọ́pẹ́.
Ìyẹn lásán ó tó kí gbogbo àgbáyé bá mi dúpẹ́ lọ President Talon. Yáyébó nìyẹn, ó reckless, ó molest country pátápátá nìyẹn. Kọ́ ọmọ sọ yìí pé number 37 ni country ẹ jẹ́ nínú sí Nàìjíríà, ọ̀sọ̀ country ẹ di state. Sẹ́mo pé ó yẹ̀yẹ́ country yìí pátápátá? Ẹ bá mi ṣàlàyé ní French yẹn káwọn ọ̀lú yìí gbọ́ bí Yayi Boni ṣe yẹ̀yẹ́ ìlú yìí tó, ṣùgbọ́n Talon proof pé country níbí.
This is a country.
This is a country. President, I very appreciate you. May God bless you. May God bless you. Bless your family. Bless your country. Thank you so much. I'm very, very appreciate you. Thank you so much. Merci beaucoup. Merci. Merci.
Merci.
President Talon.
President.
Merci. Merci.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels25@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Ìgbòho ṣá, owó bàbá dami. Ìgbòho ní kò èmi è sọjọ́ ọ̀rọ̀ akọ̀wá dúpẹ́ ni. Bàbá ò sì sọ̀rọ̀ o. Bàbá tó sọ̀rọ̀ bí almost 30 minutes. Bàbá lè ní èyí sọjọ́ ọ̀rọ̀, akọ̀wá dúpẹ́ ni. Tó eléyìí fi hàn wá wípé gbogbo ìsọkúsọ táwọn èèyàn sọ pátá, ẹni tó rí sọ̀rọ̀, ẹni tó rò sójú ẹ̀, ẹni tó sọ tó rí ẹ, wọ́n ti pọ́ sí Ìgbòho. Wèrè kan tiẹ̀ jáde ńgbà kan, ó lóun fọlọ́n búra, Ìgbòho máa kú lọ́sẹ̀ yìí. Tó wá kú. Gbogbo ìgbà náà mo ń sọ fẹ́yìn èèyàn pé ẹ ṣe sùúrù. Tó bá jẹ́ pé Ọlọ́run ló rán Sunday Ìgbòho, kò sí tó máa ṣẹlẹ̀ sí, torí pé èmi ti ka ìtàn àwọn ànábì Ọlọ́run tó kọjá. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí Ìgbòho yìí ló máa ṣẹlẹ̀ sí wọn. Wọ́n á kọ́kọ́ la ibi tó le kọjá ná. Lẹ́yìn ẹ̀, lẹ́yìn ọ̀rọ̀, kódà ìrànlọ́wọ́ Ọlọ́run tó ga ló máa bá wọn. Gbogbo àwa tá à ń fẹnu sọ tó ń wà, àwọn kan tiẹ̀ jáde, wọ́n lọ́n ló mú Ọlọ́run ló mú ẹ ti sìn débi kinní kan, ẹ ti lọ kóbá, ẹ ti lọ ó rẹ o. Kò sáà nǹkan níjọ́ ọmọ ìyá mi ló bí lọ. Ẹni tó wọ bàtà ló mọ ibi tẹ́sẹ̀ ti ń tà wọ́n. Ẹ̀yin tẹ́ ń pariwo wọ́n ti tì mọ́lé, Ọlọ́run ti mú yín. Ẹ̀yin tẹ́ ń sọ gbogbo ọ̀rọ̀ kọ̀rọ̀, ẹ ti tì débi kinní kan, ṣe é gbọ́ báyìí? Ó lóun ò sí lẹ́wọ̀n. Ó lẹ́wọ̀n tóun wà, ó ní pé bíi oríṣi ẹlẹ́wọ̀n mẹ́ta ló máa ń wà lẹ́wọ̀n. Àkọ́kọ́ ni awaiting trial, àwọn tó jẹ́ pé wọn ò tí ì dájọ́ wọn, bí irú àwọn Adédoyin, awaiting trial làwọn yẹn wà. Ẹríṣi ẹlẹ́ẹ̀kejì òun ni convict prisoners, àwọn tí wọ́n ti dájọ́ wọn, bóyá ẹjọ́ kú ni o, bóyá ẹjọ́ life jail ni o, bóyá ẹjọ́ pé kó kàn lo àsìkò díẹ̀ ni o, 3 years, 4 years, 5 years imprisonment, some months pàápàá, convict prisoners làwọn yẹn. Then ẹni ẹlẹ́ẹ̀kẹta ni lodger. Lodger lẹ́ni tó jẹ́ pé òfin kan fi pamọ́ síbẹ̀ ni fúngbà díẹ̀, kì í ṣe pé kán ní kó wà lẹ́wọ̀n. For example, ẹni tó ti lo ẹ̀wọ̀n ẹ̀ tán, ó ti lo jail term tán, bẹ́ẹ̀ tó jẹ́ international criminal, bóyá bí ọmọ Benin tó ṣẹ̀wọ̀n Nàìjíríà, tí Nàìjíríà bá máa release ẹ̀, wọ́n gbọ́dọ̀ release ẹ̀ fún ambassador Benin tàbí ẹnìkan láti Benin. Ọmọ yín tó ṣẹ̀wọ̀n lọ́dọ̀ wa, òun rèé o, àti release ẹ̀. Nígbà tí ó bá ti wá lo àsìkò ẹ̀ tán, tó wá ń dúró kí àwọn tí wọ́n jẹ́ official láti country ẹ̀ wá mú un, á sì wà lọ́gbà ẹ̀wọ̀n pending the time tó máa fi dé, ṣùgbọ́n kì í ṣẹlẹ́wọ̀n mọ́. Lodger la máa pẹ̀lú wọn. Wọn ní tìmọ́lé, ó dalẹ̀ pátápátá. Alẹ́ ọ̀hún gan kó kàn rí bí sùn ni ló fi máa sùn cell. Normal oúnjẹ èèyàn, normal oúnjẹ tó fine, aṣọ tó dáa, kò ní wọ aṣọ ẹlẹ́wọ̀n mọ́. Wọn ò dẹ̀ ní treat ẹ̀ bí ẹlẹ́wọ̀n mọ́, warder ò lè control ẹ̀ mọ́. Tó bá ti ṣí láàárọ̀, gbogbo ibi tó bá wùn ló máa rìn lọ nínú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀. Àsìkò tó bá wùn, ó lè wọ cell ẹ̀ kó lọ sùn. Tó bá dẹ̀ wọ́n, lè jáde síta. Tó bá ń ti gbogbo ẹlẹ́wọ̀n lọ́sàn-án, wọn ní ti òun, torí lodger ni òun kàn. Òun ti lọ àsìkò ẹ̀ tó kàn dúró pé kí wọ́n wá mú òun ni. Bẹ́ẹ̀ náà, irú status yẹn lolóyè Ìgbòho lò lóbi tó wà ní Benin, status lodger. Ẹ̀yin tí ò bá yé gbogbo àlàyé tó ń ṣe yìí, àlàyé wípé he was there as a lodger, ìjọba kan fi pamọ́ síbẹ̀ pending the time tí wọ́n máa ṣe investigation tó fẹ́ ṣe tán lé lórí, àti pé wọ́n fẹ́ kí heat yẹn kó lọlẹ̀. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ convict ẹ̀ lóòótọ́ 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 ni, ìbá wà ní prison cell, wọ́n á dẹ̀ treat ẹ̀ bí prisoner. Ibi tẹ́mi ti ṣiṣẹ́ tí mo mọ̀ ti fún tẹ̀, tí mo mọ̀ in and out ẹ̀ ni. So gbogbo tó portray yìí wípọ́n ṣe fóun lọ́hùn, ẹgbọ́n gbà tó sọ pé kóun máa báyàwó òun nìkan sùn ní, kóun máa báyàwó òun sùn nìkan ni ò possible mbẹ́. Wọ́n gbà òun láàyè láti ṣe anything. He was treated as a lodger. Yes, ọgbà ẹ̀wọ̀n ló wà, but kì í ṣe lẹ́wọ̀n. Láti fi yé wa pé Benin mọ nǹkan tí wọ́n ń ṣe. Àwọn kan bù ṣe gàdà ṣẹ́mọ̀ blogger jẹun, ẹni tó jú òtó nǹkan tó ń sọ. Àwọn kan ní wọ́n ti ẹ̀yà fọ́tò kan tí mo rí gbà kan, wọ́n to gbogbo kinní kan báyìí tó máa fi ṣe operation fáwọn àwọn tó jẹ́ pọ́n gba gas, kinní kan bíi plaster tó lẹ̀ mọ́ lára pẹ̀lú wáyà gbọ̀rọ̀gbọ̀rọ̀, wọ́n tó mọ́ gbogbo ẹ̀ lára, wá gbórí Ìgbòho sí. Owó àbádámì ní kò sí tó ṣòun rí o. Bẹ́ẹ̀ ni máa nǹkan dìde ẹ, ó ní ẹ wọ́n máa poison Ìgbòho, ẹ kinní kan máa kú lọ́la, ó máa kú. Àwọn èèyàn pè mí tẹkúntẹkún. Mo sọ fẹ́yìn èèyàn pé ẹ ṣe sùúrù. Orí ń tẹ̀mí dúró lé lórí ni pé nǹkan kan ò lè ṣègbòho, nítorí pé Ọlọ́run ní n tó fẹ́ lò fún. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo máa sọ gbogbo ìgbà, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi nígbà yẹn, ẹ rí i pé máa ń tẹnu mọ́ pé tó bá jọ́ lọ́hùn ló rán Ìgbòho iṣẹ́, tó bá jọ́ lọ́hùn fẹ́ lo Ìgbòho fún liberation lẹ̀ Yorùbá, nǹkan kan ò ní ṣe. Mo dẹ̀ sì dúró lórí ọ̀rọ̀ yẹn. Òun gan ò mọ́lá tóun ń jẹ, ọlá apọ́lọ́hún ránṣẹ́ ni. Ṣé wá rí gbogbo ẹni tó bá takù ẹ̀, wọ́n á máa tẹ́bọ̀ ni.
Ẹ̀yin náà, ẹ wo àwọn àná, ẹ wo Musa, Moses. Ṣe rí i pé ọ̀rọ̀ Ìgbòho fẹ́ dọ̀rọ̀ Moses nígbà tí Fáráò ní kò ní lọ, táwọn tí wọ́n jẹ́ ọmọ Israelite tí wọ́n ń jẹ̀jẹ̀kújẹ lábẹ́ Fáráò, bí irú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lénìí, tí àìmọye àwọn ọmọ Yorùbá kan ń jàjẹ bánu lọ́dà ìjọba tó wà ń bẹ̀ yìí, tọ́ ní dandan Yorùbá ò ní lọ. Àwọn náà sọ ń gbà náà pé Israelite ò ní lọ, wọn ò ní liberate kúrò lára Egypt. Àwọn ọmọ Israelite gangan, ọmọ Israeli gangan. Ṣùgbọ́n kí ló wá padà ṣẹlẹ̀? Ta ló win? Ta ló rẹ́rìn? Ṣé Fìrìhàn, ṣé Fáráò ló rẹ́rìn ni, àbí Moses tó jẹ́ Musa? Ẹni tọ́lọ́ ń bá ránṣẹ́, ó lè rí nira níbẹ̀rẹ̀ o. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ máa jẹ́ onírì, torí pọ́lọ́ sọ nu Kùránì pé iná máa lẹ̀ ń sírí yusirọ̀. Ó mọ̀ pé ń sírí wa, ìnira wà tóun máa kọ́kọ́ fi kún àwọn tóun ránṣẹ́. Ìgbà yẹn ó sè wọ́n ní sọ máa jiná. Ó fẹ́ kí wọ́n mọ ohun tójú wọn. Kò sí ànábì Ọlọ́run kan tí ò dẹran kó tó da èèyàn. Ọlọ́run mọ̀ jẹ́ kójú ẹ̀ rí n tó ń rí yìí, kóun gan lè mọ kí ni wọ́n ń pè láyé, kóun gan lè mọ irú iṣẹ́ wo lòun fẹ́ rán. Bó mo ṣe ń wo yìí, àníṣe Yorùbá gbàtú sílẹ̀. Ẹ kọjọ́ ìní ìsílẹ̀, Yorùbá gbàtú sílẹ̀ at the end of the day, torí wípé wọ́n ti fi hàn wá Nàìjíríà pé kò sí ọ̀nà àbáyọ fún Yorùbá, a gbọ́dọ̀ ṣẹrúkú ni. Ṣùgbọ́n Yorùbá sọ pé no, a ní ṣe ẹrú kú. Àwọn tó dẹ̀ fẹ́ kí Yorùbá máa ṣẹrú, káwọn ṣáà ti máa lówó lápò nú ọmọ Yorùbá, ọlọ́mọ bó ṣe máa ṣe ọ̀rọ̀ wọn. Ẹ wo mú eṣọ ọwọ́ yẹn, ọlọ́mọ bó ṣe máa ṣe ọ̀rọ̀ wọn. Mi ní fẹnu mi sọ tí ò dáa, ṣùgbọ́n ọlọ́mọ bó ṣe máa ṣe ọ̀rọ̀ wọn. Ẹ wọ́n pé tí onígàrí bá yan gàrí, á ṣe sọ̀tún àgbà sọ̀tún àgbà ẹ, ọlọ́mọ bó ṣe máa sọ̀rọ̀ wọn. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ lórí program. Gbogbo ẹni tó bá ń jàjẹ́ bánu, tó ń gbowó ẹ̀mí àwọn tí wọ́n ń pa nílẹ̀ Yorùbá, torí pé gbogbo owó kówó tán bá gbà, wọ́n ń gbowó ẹ̀mí wa nílẹ̀ Yorùbá ni. Gbogbo ẹni tó bá sọ pé Fúlàní ṣe dáadáa nílẹ̀ Yorùbá, ó ń gbowó ẹ̀mí Yorùbá ni. Gbogbo ẹni tó bá sọ pé bí Fúlàní ṣe ń jí wa gbé nílẹ̀ Yorùbá tẹ́wọ̀n lọ́rùn, ó ń gbowó ẹ̀mí Yorùbá ni. Ọlọ́run wá mọ bó ṣe máa ṣe ọ̀rọ̀ ọrú wọn. Ìní sọ jù bẹ́ẹ̀ lọ. Ìgbòho rèé o, kò kú kò run o, nǹkan kò ṣe. Ìyà tí wọ́n fi jẹ Yorùbá ti pọ̀ jù, ìyà tí wọ́n fi jẹ wá ti pọ̀ jù. Inú mi wá dùn fún kinní kan: àwọn olórí ẹ̀sìn, àwọn náà ojú wọn ti ń là. Ó kù kójú olóṣèlú là. Ojú àwọn olórí ẹ̀sìn kọ̀ọ̀kan ti ń là. Nílẹ̀ Haúsá, ìmọ̀ọ́mù kan lẹ́gbọ́ tó sọ̀rọ̀ níjọ́ Sunday tó lọ, bàbá Adébóyè ló sọ̀rọ̀, pásítọ̀ kan náà tún sọ̀rọ̀ láìpẹ́ yìí. Ìyẹn tiẹ̀ confirm ẹ̀ ni pé kò sẹ́ni tó lè sọ Yorùbá máa lọ. Bàbá yẹn dídì sọ òun sọ tiẹ̀ ní confirm. Ó dẹ̀ jẹ́ kó yé wọn pé òun ò bẹ̀rù anybody, Ọlọ́run tó rán òun jẹ́ nìkan lòún bẹ̀rù. Kò bá gbé pásítọ̀ yẹn sí tó bá wà ń bẹ̀, bá gbé sí.
Yorùbá máa dá dúró.
Yoruba will stand as a nation.
Káwọn ọlọ́pàá lọ sọ fáwọn ọ̀gá wọn pé wòlíì kan sọ̀sọ́kùsọ tí Ọlọ́run rán.
I want the security personnel to go and report same that a prophet was saying what God sent him.
Yorùbá máa dá dúró lolúwa sọ fún mi.
God told me that Yoruba nation will stand.
Yorùbá máa dá dúró.
Yoruba nation shall stand.
Kí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní gbogbo àgbáyé àti ní Brazil.
That all Yoruba lineage all over the world.
Olúwa ní kí n sọ fún yín
The Lord asked me to tell you
pé kò sí nǹkan tí àwọn Fúlàní lè ṣe lórí ọ̀rọ̀ Yorùbá.
There is nothing Fulani can do on Yoruba matter.
Ìjọba tó wà ńbẹ̀ yìí,
This particular government,
Olúwa lóun ti arrest wọn láti inú ọ̀run.
The Lord said he have arrested them from heaven.
Olúwa sọ fún mi ní.
God told me.
Ohun tí Olúwa ń sọ lèmi ń sọ jáde.
I am saying what God have said.
Olúwa ní àwọn kan ti wà tóun ti arrest, tóun ti kó wọn sí ìgbèkùn, a kàn ń wò wọ́n bí ènìyàn, wọn ò sì ń ṣènìyàn mọ́ nínú ayé.
The Lord said many people among those that are ruling us presently, the Lord said he has kept them. We are just looking at them in physical.
Èmi ò rí pé ẹ dìbò lórílẹ̀‐èdè yìí.
I've not seen any election coming up.
Kàn kó bọ̀n wá, Àwọn ọmọ wọn ló wà ń bì tó ń bá wa ṣọ́ mọ́tò kán kó bọ̀ wá kán wá fi kó mi. Èmi ò bẹ̀rù anybody.
I don't fear.
Ẹni tó pè mí tó sì ní ẹ̀mí mi lé èmi bẹ̀rù.
I only fear the person that called me that holds my soul.
Olúwa sọ fún mi wípé
The Lord told me that
ìdí tí òun fi mú àwọn ọba kúrò, òun rò pé wọ́n máa gbọ́ràn ni, wọn ò gbọ́ràn, ṣùgbọ́n òun á tún máa ṣà wọ́n gan, òun á ṣà wọ́n léra léra wí.
The Lord said, reason why he taking away traditional ruler was because they refused to obey him. That's why he's taking them out of the land
Olúwa ní ọmọ mi, ohun tí mo rán ẹ sọ jáde kí gbogbo àgbáyé gbọ́.
in that manner. And the Lord told me that I should tell you what He has told me to deliver to the whole world.
Olúwa lóun máa ṣà wọ́n bíríbíríbíríbírí.
The Lord says He's going to be taking them one after the other.
Pé òun ti ń ṣà wọ́n bíríbírí.
The Lord said
Ṣùgbọ́n òun máa rush wọn báyìí.
Now He's going to rush them.
Ẹ kàn gbọ́ pé ọba kan kún bí, ọba kan tún kú lọ́hùn, ọba kan tún kún wájú. Olúwa ní òun ni òun fẹ́ jẹ́rìí agbára òun nípa orílẹ̀-èdè yìí. Nípa orílẹ̀-èdè yìí.
The Lord said He's going to manifest His power concerning this nation. That's why He has warned all the traditional rulers, but they refuse to obey God. The Lord said He's going to be taking them one after the other now.
Olúwa wí pé ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lòun máa mú kúrò.
The Lord said that many ministers of God shall be taken away.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run lòun máa mú kúrò lójijì.
Many ministers of God shall be taken away suddenly.
Èyí tẹ́ expect
Even the one that you don't even expect
pé ó lè kọjá lọ máa kọjá lọ.
that will go away will suddenly depart.
Nítorí pé wọn ò bá àwọn Ọlọ́run ṣiṣẹ́ mọ́.
Because they are not working with God.
Olúwa lòun bínú
The Lord said He's really angry to this nation
sí orílẹ̀-èdè àti sí àwọn alágbára tó wà ńbẹ̀.
and to the powerful men in the nation.
Ẹ̀yin alágbára tẹ́ ẹ rò pé ẹ̀yin lẹ ní èní.
The powerful ones that you are thinking that you own today.
Mo mà rí yín wípé ẹ ò mà ní ní ọ̀la mọ́.
I am seeing you like somebody that no own tomorrow.
Olúwa ló fi rán mi.
It's God that sent me.
Mi ò sì gbowó lọ́wọ́ yín, mi ò bá yín jẹ, mi ò bá yín mu.
I'm not drinking, I'm not whining with you, I'm not collecting money from you.
Ìlú mi ni eléyìí.
This is my native town.
Orílẹ̀-èdè tèmi ní Yorùbá.
It's the Yoruba nation is my nation.
Ó sì ní ohun tí Ọlọ́run fẹ́ fi mí ṣe níbẹ̀.
And God has a purpose for me here.
Ló ṣe ń rán mi sí yín.
That's why He sent me to you.
Tí ẹ̀ ń gbọ́.
And as you are hearing,
Ẹ̀yin ọba ń ṣe ìgbéyàwó.
The traditional, you are getting married.
Inú yín ń dùn.
You are happy.
Bí ìlú ṣe rí.
With the situation of the nation.
Ẹgbà ń bọ̀ lọ́dọ̀ yín o.
The cane is approaching.
Olúwa sọ fún mi.
God told me that Yoruba nation will start.
Àwọn tí wọ́n jẹ́ àwọn cleric àtàfà àti pásítọ̀, àwọn méjèèjì ni wọ́n ń ké tantan, ni wọ́n ń pè yìí, ni wọ́n ti ń sọ̀rọ̀, tó sì dá mi lójú pé ọ̀nà àbáyọ á wà láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run. Tó oníyànṣe ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ dúró tì wá, tẹ́ ẹ sì nígbàgbọ́ nínú orílẹ̀-èdè Yorùbá, gbogbo yín ni mo kí o. Ẹ ṣeun, ẹ kú àdótì. Agbára Ọlọ́run Ọba, Olóyè Sunday Igboho, kò sí tí ó ṣe o. Owó bàbá dámì ó sì kú rọ́jú. Ṣé ẹ mọ̀ kó sì níyà? Káwa náà fi ṣírò ara wa wò, ká níyà arúgbó nílùú wa, ìlú tá a tó wọ̀ tí wọ́n láà gbọ́dọ̀ wọ̀, kí ìyá arúgbó, ìyá tó bíyàn kó wà ń bẹ̀. Ṣé ìfẹ́ ọmọ sí ìyá ńkọ́? Ìyá yẹn ò rí ọmọ ẹ̀ látijọ́ yìí, kò mọ irú tú wo ló ń pa, kò mọ kí ló ṣẹlẹ̀ sí, kò mọ tó tútù bá mu, kò mọ tó rí bá ń fọ́. Ìyẹn nìkan kọ́, ó tún wá bímọ. Rọ́pò tún bímọ sí Germany. Ọkọ ò tí ì fojú kan mọ́, àfìgbà tó lọ ń ṣẹ̀ṣẹ̀ release Ìgbòho báyìí ló máa tó fojú kan mọ́ ẹ̀. Nítorí Yorùbá ni o, kì í ṣe torí kóun lè rówó sápò ẹ̀ o. Gbogbo àná la kú mọ́ tán bàjẹ́ nú ilé ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ń wo àwọn mọ́tò tán bàjẹ́ nú ilé ẹ̀ yẹn, ìtówó ẹ̀ máa kéré jù, tówó ẹ̀ máa kéré jù láyé ìsìn á tó 15 to 12 million. Ṣé èèyàn tó wá nírú mọ́tò bẹ́ẹ̀ lé ṣákùṣẹ́ ni, ṣákùṣẹ́ ni.
Kẹlúkẹlú kan tèmi ní tí mò ń wọ́ kiri, tèmi náà fi ń ṣakọ, tí mo fi ń gara bí ẹni pé mo jù báyìí lọ, mo mọ iye tí mo rà. Ká tó wá sọ pé àwọn mọ́tò tuntun tuntun tí a náà lọ, kí èèyàn tó nírú owó, irú owó bẹ́ẹ̀, ilé yẹn tí wọ́n destroy yẹn, tá a bá value ilé yẹn láyé ìsìn, ilé yẹn kì í ṣọ̀rọ̀ 200 million nísìn o, kì í ṣe 200 million. Èèyàn tó nírú owó bẹ́ẹ̀, tó kọ́rú ilé bẹ́ẹ̀, ó tún wá ń ta mọ́tò, wọ́n mú everything, wọ́n destroy ẹ̀. Owó tó ní l'account ńkọ́? Wọ́n tún gbẹ̀sẹ̀ lé nítorí kí èmi àtẹ̀yin àtàwọn ọmọ wa tó ń bọ̀ kí wọ́n má bàa ṣẹrú. Ẹ rí i pé gbogbo Yorùbá tó bá tún fi ibi ṣú ọmọkùnrin yẹn, tí ò bá ṣépè, ó kú tọ̀hún, ó kọ́ lọ́wọ́n ọba. Ìgbòho Sunday, ò ní kú lágbára Ọlọ́run. Ọlọ́run tiẹ̀ ti yọ ẹ́ ná, eléyìí ti kú o. You are now hero in this Yorùbá land. You are an hero among Yorùbás. Tí wọ́n bá ń pe àwọn táyé lè máa rántí nílẹ̀ Yorùbá, àwọn akọni nílẹ̀ Yorùbá, wọ́n á rántí Sunday Ìgbòho mọ́ lágbára Ọlọ́run. Àwọn kan wà tó jẹ́ pé òjò ni wọ́n, tí wọ́n ti sá padà lọ́nà, tí wọ́n ti yílù ẹnu padà, àmọ́rú wọn. Julius Caesar ó ní, "Cowards dies many times before their death, but die valiant will never taste of death but once." Gbogbo ẹni tó bá jẹ́ ojo, wọn a máa kú láìmọye ìgbà kíkú tó dé ni. Àmọ́ o, ẹni tó jẹ́ akin, wọn a máa nípọn láyà bí rẹ̀, wọn sì ní kú jẹ́ kan lọ. Irú wọn lẹ́ẹ̀máa gbọ́ ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú. Sunday Igboho, akin ní ẹ̀ o, kì í ṣojo. Ó sì ti fi hàn gbogbo ayé lágbára Ọlọ́run lójú ayé mi àtẹ̀yìn tẹ̀ ń wò mí yìí, àti Sunday Igboho àti gbogbo wa nílẹ̀ Yorùbá yìí, á ṣe ṣeé ṣe lágbára Ọlọ́run. Ẹni tó bá ní kò ní ṣeé ṣe, Ọlọ́run mọ bí ó ti sọ̀rọ̀ ẹ̀ láyọ̀.
Akíkanjú ẹ̀dá kan ni mo mọ̀ tó jẹ́ kì máa ṣọ̀daràn ìjọba ṣe jẹ́jẹ́. Olóyè Sunday lẹ́ni tí mo mọ̀ tó jẹ́ ajìjàǹgbara Yorùbá tí ò fẹ́rẹ̀ jẹ́, tó ń wí fúnjọba pẹ̀lẹ́yàmẹ̀yà tó gẹ́ ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ní jẹkújẹ, ẹ má jẹ dágunró.